Ọmọ Yorùbá, ẹ bá wa ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa olóyè Sunday Igboho. Gbòòsà, gbòòsà, gbòòsà! Ẹ tún fi mẹ́rin kún. Gbòòsà, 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 gbòòsà! Ẹ tún fi méjì kún. Gbòòsà, gbòòsà! Ó jù bẹ́ẹ̀ lọ. Ah, ọmọ Yorùbá, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn. Ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Bàbá wa olóyè Sunday Ìgbòho, wọ́n tún ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá tún ti wọ́n tún ti fi dá wa lójú wípé sẹ́ Yorùbá nation yìí, we are in it together. Ta ló lè guess kan tí wọ́n ṣe? Nǹkan mẹ́ta ni mo wá sọ. Ẹyọ kan bẹ̀ tolóyè Sunday Igboho, ẹyọ kan bẹ̀ ti gómìnà Èkìtì, ẹyọ kan tó wá kù, màá fìyẹn pamọ́. Tí bá ti débẹ̀, ẹ máa mọ̀. Now, ẹ bá mi pé gbogbo àwọn tí wọ́n rò páwọn ń fi bàbá àwọn ṣẹlẹ́yà tí ò ń ṣe bàbá olóyè Sunday Igboho. Ọlọ́run tútù ti lo bàbá wa olóyè Sunday Igboho fi ṣiṣẹ́ takuntakun kan báyìí báyìí. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, àwọn tẹ́ mọ̀ dáadáa wọ́n máa ń sábà bínú sí bàbá wa olóyè Sunday Igboho, ẹ bá wa ju fídíò yìí sí wọn. Àwọn tẹ́ dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ bàbá wa olóyè Sunday Igboho, ẹ bá wa ju fídíò yìí sí wọn. Tó bá wá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́yìn náà lẹ nífẹ̀ẹ́ bàbá wa olóyè Sunday Igboho bí èmi ṣe nífẹ̀ẹ́ wọn, ẹ bá mi pín fídíò yìí káàkiri. Ah! Mo máa ń sọ fún yín, mo náà lọ́hùn ló gbé bàbá wa olóyè Sunday Igboho dìde, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé bóyá tí mo bá ń sọ àsọdùn àbá ń forúkọ wọn tajà or something like that. No, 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 no. Ọmọ Yorùbá, eléyìí tí bàbá wa olóyè Sunday Igboho ṣe, mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, ó gbẹnu tán. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, eléyìí tí bàbá olóyè Sunday Igboho tún ṣe yìí, ó yani lẹ́nu, pàápàá jùlọ èmi náà ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Ah! Eléyìí pọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa gbọ́ pé wọ́n mú àwọn èèyàn wa kan, wọ́n mú wọn. Case yẹn jẹ́ serious, ó wà very very serious, débi wípé àwọn èèyàn ń bẹ̀rù láti yọjú sí wọn. Wọ́n jà fẹ́tọ̀ọ́ lù ní. Gbogbo wa la gbọ́ pé àwọn Fúlàní wọ́n ń ṣe wá lọ́ṣẹ́, wọ́n ń ṣe oríṣiríṣi. Àwọn guys yìí, they are secure local securities nílẹ̀ Yorùbá ni wọ́n jẹ́. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ State, the same ibi tí wọ́n ti mú àwọn ọmọ Onítìrí bọ̀, kò ń ṣe ibẹ̀ ni wọ́n ti mú àwọn. The same state, Ọ̀yọ́ State, ni wọ́n ti mú àwọn guys. Nígbà tó mú wọn, wọ́n ka àwọn ẹ̀sùn tí wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n kà á sí wọn lẹ́sẹ̀, débi pé àwọn guys yẹn ti wà ayé, wọ́n ti lose hope, torí pé gbogbo àwọn tí wọ́n padà lọ wò wọ́n níbẹ̀, kò jọ kó fẹ́ tì wọ́n mọ́lé, kò jọ ẹ̀ mọ̀, débi pé àwọn èèyàn sá pátápátá, àwọn ẹbí wọn nìkan ló kù tó ń lọ bẹ̀. Èmi náà gbọ́ sọ̀rọ̀ yẹn. Nígbà tí mo gbọ́ sọ̀rọ̀ yẹn, mo rò pé láéláé, àwọn eléyìí, wọn kì wọn ẹ̀sùn tí wọ́n ní wọ́n ṣe yìí, wọn ò lè ṣe. Àwọn eléyìí tèmi mọ̀ yìí, wọn ò lè ṣe kan tí wọ́n ní wọ́n ṣe. Dájúdájú, bóyá àwọn kan níbì kan ni wọ́n fẹ́ dìídì fìyà jẹ wọ́n. Wọ́n ti wà ń bẹ̀ more than 4 months, tí mi bá ṣe mistake, tí wọ́n rójú tú ẹ̀. Mo dẹ̀ pé bàbá ẹ wò bí mo ń sọ̀rọ̀ yìí lọ, ẹ máa rọ̀jò àdúrà ní bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho. Má sọ fún yín pé atóní ránṣẹ́ fẹ̀yìntì ni bàbá wa olóyè Sunday Igboho. O ò lè jọmọ olóyè kó ní problem kan máa wò ọ yàtọ̀ sáwọn ilé ọ̀kan. Do you get that? Now, bàbá wa dẹ̀ dìde. Case tí àwọn èèyàn tí wọ́n ti ń try àti resolve for more than 4 months. Ẹ kúkú mọ̀, ọmọ Adéyẹmọ ò ní béèrè 10 kọ́bọ̀ lọ́wọ́ anybody, ṣùgbọ́n Ọlọ́run máa ń dá àwọn èèyàn kan bẹ́ẹ̀ tó jẹ́ wípé anything tó bá ti gbọ́ wọlé báyìí, solution máa wà ń bẹ̀. Wọ́n ti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó nífọ̀ tó lè kanná, Wọ́n gbìyànjú láti bail àwọn bọ̀bọ̀ méjèèjì. Tó bá possible gan, mo sì máa gbé wọn wá sórí program. Ọlọ́run dẹ̀ ṣe bí bàbá wa ṣe dá sọ́rọ̀ yẹn báyìí, kò ju some days lọ, kò tọ́sẹ̀, some days, bàbá wa fún wọn ní lọ́ọ̀yà, wọ́n dẹ̀ take ọ̀rọ̀ yẹn up débi pé wọ́n dẹ̀ gbà wọn ọmọ yẹn lẹ̀ successfully, wọ́n gbà wọ́n sílẹ̀. A máa ń sọ fún yín, téèyàn bá máa tẹ̀lé yàn, mọrú ẹni tó máa tẹ̀lé. Tó bá fẹ́ tẹ̀lé yàn, mọrú ẹni tó máa tẹ̀lé. Má tẹ̀lé ẹni tó jẹ́ wípé tí Jésù àfi dé, o ò lè rí sójú. Má tẹ̀lé ẹni tó jẹ́ wípé o ò ní lè communicate pẹ̀lú ẹ̀. Àwọn ọmọ yìí, ibi tí wọ́n mú wọn sí, wọ́n mú wọn síbi tó mú àwọn ìyá kídìdìrìn tó ń pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ibi tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ sí lọ́kọ́ àwọn guys yẹn náà sí, kẹ́ lè mọ irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pa mọ́ wọn. Kábíyèsí Elédùmarè! Ah! Ìgbòho òòṣà, ẹ tí gbọ́ nǹkan kan o, ẹyọ kan kan ni mo sì sọ inú mẹ́ta o. Now, bàbá gbà wọ́n lẹ̀ ẹsẹ̀kẹsẹ̀. Èmi náà mo make sure pé mò ń pe bàbá wa olóyè Sunday Igboho, bàbá, àwọn ọmọ yìí. Bàbá ní mass bishop jẹ́rìí mi, fọ́pẹ́ balẹ̀. Ọlọ́run, Ọlọ́run ló mú wọn síbẹ̀, Ọlọ́run náà dẹ̀ ló máa yọ wọ́n. Wàláì, bóyá ló pé some days, àwọn guys yẹn dẹ̀ pè mí lánàá ní video call. Inú mi dùn. Mi ì fẹ́ dárúkọ wọn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ iná campus movement, ẹ̀ mú ọ̀kan tí mò ń sọ nípa ẹ̀. Ibi tí wọ́n kó àwọn ọmọ Dúpẹ́ Onítìrí sí, the same place ni wọ́n lọ kó wọn mọ́ wọn. Ṣùgbọ́n nítorí pé bàbá tiwa olóyè Sunday Igboho, wọ́n jẹ́ni tó wà lórí òdodo, wọ́n jẹ́ni tó jẹ́ wípé wọn kì í fẹ́ kíyà jẹ aláìṣẹ̀, wọn ò dẹ̀ kì í fẹ́ kíyà jẹni tí kéèyàn jẹ̀yà àìmọwọ́ àìmọsẹ̀ kàìmọsẹ̀. Bàbá ò kì í fẹ́ jẹ́ kéèyàn jẹrú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ kí bàbá olóyè Sunday Igboho, wọ́n kórìíra ìrẹ́jẹ, wọ́n kórìíra kéèyàn máa cheat èèyàn. À bàbá lè nà lásìkò bọ̀ wọn sí, wọn fẹ́ gbọ́ pé èèyàn fìyà jẹ̀yàn tàbí yàn rẹ́yàn jẹ tàbí èèyàn fẹ́ máa intimidate ọ̀ kéèyàn máa. Bàbá wa ò ní gbà láéláé. Bàbá mi olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ dá sọ́rọ̀ yìí, wọ́n dẹ̀ fi àwọn ọmọ yẹn lẹ̀ láwọn ọmọ tí wọ́n ti wà bẹ́ẹ̀ lóṣù 4, táwọn tí wọ́n jẹ́ SAN tí wọ́n lọ tí wọ́n rí dúró, táwọn tí wọ́n jẹ́ big big people ní Nàìjíríà tí mi fẹ́ dárúkọ wọn, wọ́n dá sí wọn fà àwọn ọmọ yẹn lẹ̀ o. Governor Ṣèyí Mákindé ò fi wọ́n lẹ̀. Ọlọ́run dẹ̀ lo bàbá mi olóyè Sunday Igboho. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Ọlọ́run. Mo tún júbà Ìgbòho náà lẹ́gbẹ̀ẹ́ kan. Olórí téèyàn bá máa tẹ̀lé, ẹ tẹ̀lé olórí tó jẹ́ wípé tí kankan bá ṣẹlẹ̀, tẹ̀lé ríṣà àwọn tó máa rí ìṣe ẹ̀, tàbẹ́ni tó jẹ́ wípé tẹ bá pè á gbé nọ́mbà yín. Nígbà tí àwọn ènìyàn pè mí, mo pe olóyè Ìgbòho. Adẹ bàbá dé ọ̀rá ń ṣe, ọ̀rá ń ṣe. Before you know, wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ pé wọ́n máa àwọn èèyàn náà lẹ́kìtì, wọ́n fi wọ́n sílẹ̀. Wọ́n máa àwọn èèyàn ní Ogun State, wọ́n fi wọ́n sílẹ̀. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, kábíyèsí Elédùmarè, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó ń gba omijé lójú ọ̀tá mi. Ah no, ara ẹyọ kan yẹn náà sì lélẹ́yìí, ara ẹyọ kan ni tí mo fẹ́ sọ báyìí báyìí. Now, àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tí wọ́n mú níjọ́ kìíní àná, rọ́bìlì kàábà, wọ́n ti ń ránṣẹ́ sí wa kàbá àwọn bẹ olóyè Sunday Igboho pé ojú àwọn ti là báyìí. Ah, kábíyèsí Elédùmarè! Kódà tẹ bá rí àwọn guys yẹn, àwọn tí wọ́n tiẹ̀ mú tí wọ́n jẹ́ tiwa, tí wọ́n padà lọ kó wọn mọ́, ká tó wá identify wọn pé wọn mọ ọkọ nípa ẹ̀, wọ́n ti fi wọ́n sílẹ̀. Àwọn yẹn tún bá àwọn ọmọ Dúpẹ́ Onítìrí ń bẹ̀ ni o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information wa, àwọn information kàn wá lára wípé àwọn guys yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà. Wọ́n ní látìgbà tí wọ́n ti lọ mọ́ àwọn ọmọ yẹn, Dúpẹ́ Onítìrí kò yọjú sí wọn, kò dẹ̀ rányàn sí wọn. Àwọn guys yẹn, tẹ bá ríyà tí wọ́n ń jẹ níbi tí wọ́n wà, ẹni abáwí fún ọba jẹ́ ó gbọ́. Ṣẹ́mo pápáríwó nísìnyí báyìí, wọ́n wá Wọ́n wá rán àwọn ẹni tí wọ́n fi sílẹ̀ yìí pé kó sọ fún wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí Ìgbòho, wọ́n rán àwọn míì náà sí wa. Ẹ ká jọ kí a bá ká bá wọn bá olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, a fẹ́ opinion yín. Ṣé ẹ rò pé ó jẹ́ kí n gbé ọ̀rọ̀ báyìí lọ síwájú bàbá olóyè Sunday Ìgbòho? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ò dùn bó ṣe wà níbẹ̀. Inú mi ò, and at the same time, èmi nígbàgbọ́, mo nígbàgbọ́ pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ ló bá wọn dé ibi tí wọ́n dé yẹn. Ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n wù yẹn, torí pé right from time, gbogbo ayé ló mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, àwọn ni wọ́n ń pariwo fómìnira. Dúpẹ́ rádaràda yẹn, olóṣù Abíọ́lá, ó dé lọ́sàn-án gangan. Ẹni tó jẹ́ pé ẹ ò rí ẹni ẹ rí rí physically, kò ṣe kankan rí tẹ́rí, kò sí nǹkan tí ẹ lè dìmú tẹ́ fi sọ pé torí ẹ tẹ́ fi lè sọ pé torí ẹ lẹ ṣe ń tẹ̀lé. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ, ẹ lápá, ẹ lè ṣiṣẹ́. A ní àwọn ẹgbẹ́ yín tí wọ́n ń ṣe labourer, tó ń ṣe kápẹ́ńtà, tí wọ́n ń ṣe labour ní site. Ẹ̀yin ò lè ṣiṣẹ́, ẹ̀ ń wá owó sàárà. Ẹ wo bí tó wo sàárà bá yín dé nísìnyí. Ọmọ Yorùbá, iṣẹ́ tí wọ́n ní kèmí jẹ́ yìí, mi ò lè jẹ́. I'm sorry. Àbí kílẹ̀ ìyá mi rí sí? Èmi ò lè gbọ́rọ̀ wọn lọ síwájú ọmọ Adéyẹmọ, torí pé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ jáde lórí social media. Wọ́n mọ̀ pé olóyè mọ̀ kankan nípa ẹ̀ o, but nítorí pé wọn ò ní ìfẹ́ olóyè Sunday Igboho, kí ni wọ́n ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní tag olóyè mọ́ incident yẹn, pàápàá jùlọ Auxiliary Ìbàdàn, tó jẹ́ wípé ó ti rò pé bó ṣe máa dùn lọ leléyìí, tó bẹ̀rẹ̀ sí ní fi olóyè Ìgbòho wé nǹkan tó hùn. Nígbà tó lọ́ọ́ máa fìyà jẹ ńkọ́, ó rẹ́wọ̀n yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, auxiliary ó ibi tí wọ́n fi sí tàtàtàtà. Ẹ wò, ẹ má jà lọ síbẹ̀ yẹn. Àwọn ọmọ yìí nísìnyí, a ti sọ ẹ̀yin tẹ́ jẹ́ ẹbí wọn, tẹ́ bá ń gbọ́ mi báyìí báyìí, ẹ tètè jáde síta, ẹ ṣe fídíò, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn ọmọ yín wọ́n ń kú lọ ń bẹ̀ yẹn. Mi ní parọ́ fẹ̀yìn èèyàn wa. Tẹ́ bá rí nǹkan táwọn guys yìí ń face, àwọn tí wọ́n jẹ́ tiwa tí wọ́n bá wọn bẹ̀ gan, nígbà tí wọ́n jáde, ẹ̀rù Ọlọ́run bá mi. Ká má wà sọ pé àwọn tí wọ́n ti mú for months kó tó di pé wọ́n mú àwọn tiwa. Ọ̀nà àwọn guys Dúpẹ́ Onítìrí tí wọ́n mú yẹn, tó mú ní secretariat Ìbàdàn, tí wọ́n lọ, tí wọ́n fẹ́ lọ hijack local secretariat. Tẹ́ bá rí wọn nísìnyí, wọ́n ní almost gbogbo wọn, wọ́n ń tọrọ kú ní báyìí. Information tó ń kọ́ mi lára, wọ́n ní wọ́n ń tọrọ kú ni nísìnyí báyìí. Wọ́n ti wá ya adẹ́wọ̀n ọmọ òtítọ́. Wọ́n ti wá rí nísìnyí pé Dúpẹ́ Onítìrí kàn fi àwọn play joker ni. Mo ti sọ pé mi ní dá sọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí mọ́, but I have to say this, torí pé ẹlẹ́ran ara jọ ní gbogbo wa, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá làwọn. Wọ́n ti gbàgbé wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Kò ń ṣe bíbálẹ̀ nìkan lọ, ẹni bá dalẹ̀ á bára ẹ̀ lẹ́wọ̀n. That is exactly what is happening now. Àwọn guys yẹn, wọ́n ní wọ́n àtàrọ̀ dalẹ̀ àti bàbá àtọmọ àti everybody wọn. Tẹ́ bá rí wọn sìn, wọ́n ní wọ́n ti dìdàkudà. Wọ́n ní tẹ́ bá rí wọn, gbogbo wọn ti sáré darúgbó. Wọ́n àti wọ́n ti á. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyọ̀sí Elédùmarè. Tẹ́ bá rí àwọn ọmọ tí Dúpẹ́ Onítìrí tí sí wàhálà nísìnyí, á ẹ̀ káànú wọn. Ẹ gbọ́, ẹ máa káànú wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mi ì tẹ̀lé wrong person. Òun làwa ṣe máa ń sọ fún yín wípé Ọlọ́run ló gbé bàbá wa olóyè Sunday Igboho dìde sínú movement. Tí a ò bá nírú wọn nu movement, ń tá à ń wí ìkọlà máa wí. Almost gbogbo ọmọ Yorùbá ni wọ́n ti fẹ́ẹ̀ dáṣẹ̀ wọ́n tán nígbà tó yẹ pé wọ́n léèyàn. Ẹ̀yin tẹ́ léèyàn, ẹ̀ níyà, ẹ̀ ń débú ẹ̀yìn, tá máa bá yín jo, tá máa bá yín tọ́jú ẹ̀, ó ti dójú ẹ̀ sìn. Tẹ bá ráwọn òbí wọn bí wọ́n ṣe ń sunkún, ọ́n ń sunkún bí egbére. Àánú àwọn ìyá àti bàbá yẹn ṣe mí. Mo rò pé ha, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ṣùgbọ́n níbo làwọn bàbá àtìyá wọn àtẹbí wọn, níbo ló wà nígbà tá à ń pariwo tí wọ́n ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ọmọ kékeré tí ó lóun fẹ́ lọ join ní army, tí wọ́n convince tó convince pé kó wá lọ ṣe army Yorùbá Nation, táwọn Dúpẹ́ Onítìrí tì wọ́n ti bà ayé ọmọ yẹn jẹ́ báyìí? Wọ́n ní tẹ́ bá rí ọmọ yẹn nísìnyí, ó darúgbó ju ìyá 70 years lọ. Wọ́n ní tẹ́ bá rí ọmọ yẹn nísìnyí, àánú ọmọ yẹn ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí. A dẹ̀ pariwo, mo pariwo, pariwo, pariwo. Bàbá mi Ọláyọmí Kóìkì, wọ́n pariwo, pariwo, pariwo. Àrólé bàbá tẹ́ntẹ̀, wọ́n pariwo, pariwo, pariwo. Masbi TV, wọ́n pariwo, pariwo, pariwo. Yèyé Dára Kowé, akọni obìnrin, wọ́n pariwo, pariwo, pariwo. Dr. Zabi ńkọ́? Ajia Queen Ara ńkọ́? Ọmọbòrí owó ńkọ́? Gbogbo alájáde tá à ń pariwo, àlùkàgò ògbẹ́yìn ẹ́ Ìbíyẹmí pariwo. Ta ni ò pariwo náà? Wá media, gbogbo world media là ń pariwo tọ́tọ́tọ́tọ́tọ́tọ́. Bàbá Olúṣọlá tún máa ṣe voice note ńgbà míì láti lè ṣí àwọn ọmọ Yorùbá létí, ṣùgbọ́n kàkà káwọn eléyìí gbọ́, ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kó rí wọn pé. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo sì ń sọ yìí o. Nísìnyí mo fẹ́ bọ́ sí ìpele ti Èkìtì. Ah! Ọmọ Yorùbá, ẹja dé ọ̀dọ̀ bàbá Máyégún, tá a bá dé ká continue.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó dájú, tó gbọ́fá áhùn áhùn. Òun wọ́mọ ni, ó fẹ́ dira ni, ó fẹ́ ṣèwé gbèlú ni, ó fẹ́ ṣògùn tajà ni, òun fẹ́ àṣírí bíbò ni, anything, ogun ìdílé ni, àṣàsí ni, anything, pé bàbá Máyégún. Ah, adífábẹ ní wẹjú. Mo máa ń sọ wípé mi ìmọ̀ wọn rí. Ìròyìn tí mo gbọ́ nípa wọn ni mo ṣe mú kan wá social media fún ẹ̀yin tẹ́ bá tọkàn yín bá ní kẹ́ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn, ẹ pè wọ́n. Gbogbo àwọn tí wọ́n ti ń pè wọ́n, kò tí sẹ́ni tó pè mí rí. Ẹ wọ́n ṣe kí wọ́n máa ń dúpẹ́ ni, ọpẹ́ ló máa ń dá, ọpẹ́ ni wọ́n máa ń dá. Ìyẹn ló fà á. Ẹ mọ̀ pé ẹ̀yin ìyá mi àtọlọ́run, ẹ ti fún mi ní orúkọ mi, ì sì ní fẹ́ kí orúkọ òun bàjẹ́. Ìdí nìyẹn tí mo ṣe ń gbé wọn wá láti ṣe ọmọ Yorùbá lóore. Now, mo balẹ̀ sípínlẹ̀ Èkìtì jìgà. Ah, yínníyínní kẹ́ni lè ṣe mí, yínníyínní kẹ́ni lè ṣe mí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ olórí àwọn ajínigbé tó ń torment gbogbo Èkìtì, bàbá wa gómìnà Èkìtì, bóyá Oyèbánjí Àbádébá, wọ́n ti nawọ́ gan wọn. Kódà ẹ máa fetí ara yín gbọ́ àwọn tí wọ́n ti ń torment Èkìtì láti 2015, láti ìgbà ayé Buhari, tí gbogbo àwọn gómìnà tó lọ tó ń bọ̀ tí wọ́n mú wọn, gómìnà Èkìtì ti nawọ́ gan wọn báyìí. Kódà ẹ wò ó, kó má dàbí pé Masbi ẹlẹ́nu ṣúgà ní ẹnu ẹ ti dùn jù kíní kan kìíní. Mo sọ fún yín, mo ní tí gómìnà bá ṣe dáadáa, àwa máa jáde, a máa sọ. Ọmọ Yorùbá ní ọmọ Yorùbá lè ní, àwa ò ní olódì, a ò kàn ní tẹ̀lé wọn ni. Ṣùgbọ́n tó bá ṣe ohun tó dáa, a máa sọ kí gbogbo ayé gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, anybody tó bá ṣe nǹkan tó dáa nílẹ̀ Yorùbá, èmi Masbi màá ròyìn ẹ̀ fáyé. Òun ni mo fi ń sọ fún àwọn tí wọ́n máa ń tó ń bá mi jà, tó ń ṣe oríṣiríṣi, tó ń comment nonsense nígbà tá à ń sọ̀rọ̀ nípa ààrẹ Gani Adams. Àwa ò kórìíra ààrẹ Gani Adams. A máa ń sọ fún yín, Ojúṣe wọn tó jẹ́ kó ṣe tí wọn ò ṣe, téèyàn kan tún ṣe tó wá fẹ́ máa jẹ́ lẹ́sẹ̀, òun làwa ò ní fààyè gbà. Ẹni bá ti kọlu bàbá olóyè Sunday Igboho, ó ti kọlu gbogbo gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Tó bá yín olóyè Igboho lè kanná, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé yé ló yí lè kanná. Tó bá parọ́ mọ́ olóyè Sunday Igboho, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri all over the world ló parọ́ mọ́, because it's our representative. Tẹ́yìn náà bá gbà pé àwọn ni representative wa, ẹ bá wa kọ sí comment section pé Chief Sunday Igboho and Professor Banji Akintoye are our representative. Ẹ jẹ́ ká tag àwọn àjọ àgbáyé, ká jẹ́ kó mọ̀ pé Chief Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, is our representative. They are our mouthpiece. Yes, àwọn ló ń darí ọkọ̀ movement yìí tó ráwọ̀ ń ṣẹgbẹ́. Yorùbá Nation is the liberational movement. Mo máa ń sọ láti ilẹ̀, àwa ò kì í ṣe ẹgbẹ́. Ọ̀rọ̀ Yorùbá Nation kọjá ọ̀rọ̀ ẹgbẹ́. Now, gómìnà Èkìtì, wọ́n ti nawọ́ gan àwọn olórí burúkú tó ń fojoojúmọ́ pa àwọn èèyàn nípínlẹ̀ Èkìtì. Wọ́n ti nawọ́ gan wọn. Lẹ́yìn yẹn, ó tún sì kẹyọ kan. Ẹ jẹ́ kí n sáré play ìròyìn yẹn fún yín kẹ́ lè mọ̀ pé must be ohun tí ò bá confirm kò kì í sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé àmásbí everyday ló máa wá ń sọ̀rọ̀ dájúdájú tí ojúmọ́ nìkan ṣẹlẹ̀. Gbàgbé, everyday nìkan ṣẹlẹ̀ ní Nàìjíríà, everyday nìkan ṣẹlẹ̀. Now, mo máa ń sọ fún ẹ̀yin ìyá wa, ẹ má wò mí níran. Mo need the support gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo sọ fún yín pé mo fẹ́ ra desktop tí màá lè fi máa ṣe standard program. Mo fẹ́ ra camera, mo fẹ́ ra professional microphone, mo fẹ́ ra drone, mo fẹ́ ra standard generator. Ṣùgbọ́n pé àná tí wọ́n múná lọ, fídíò tẹ́rí tí mo post last yìí tí wọ́n múná lọ yìí, after 6 hours ni mo tó ṣe continuity ẹ̀. Mo wá join ẹ̀ padà. Mi ò jẹ́ kẹ́ mọ̀, kò dẹ̀ jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Nǹkan mìíràn tó bá ṣẹlẹ̀, ó yẹ ká sáré jù síta ni kẹ́yìn ìyá wa láǹfààní àti gbọ́, torí àwọn Location 9 wọ́n ti báyìí gbogbo news platform, ẹ lè gbọ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ohun tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ kó sọ, òun lè máa gbọ́. Kẹ́ni tó bá sọ nǹkan tí ò jẹ́ kó sọ ẹ, tó bá jù lẹ́wọ̀n, kó máa gba license ẹ̀. Àwa tí àwa sí lábẹ́ wọn ká ń bá yín gbé gbogbo kìíní yìí wá, kò tí pọ̀ jù tí ẹ bá support. Mo bẹ̀ yín ni, tí gbogbo ẹ̀yin tẹ jẹ́ follower mi, tẹ nífẹ̀ẹ́ mi, tẹ nífẹ̀ẹ́ lóyè Sunday Igboho, tẹ bá fún mi ní support, gbogbo nǹkan tá à ń sọ ìkọ́ kékeré ni. Ọmọ Yorùbá tó lè gbé 50 million fún mi tí ò ní mọ̀ pé òun fún mi lówó wà. Ọmọ Yorùbá tó lè fún mi ní 20 million wà, 10 million wà, 1 million wà, 500, 1,100 naira wà. Ẹ support mi. Mo sọ fún yín pé mo fẹ́ ṣe mini studio ráńpẹ́. Iye tí mo lè kọ, 5 million to 6 million. Mo dẹ̀ ń pariwo ní àtijọ́ yìí, ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, ó kó fẹ́ dàbí pé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ fìfẹ́ hàn sí mi. Ẹ́ mi sọ pé owó tí mo fẹ́ fi jẹun, tí mo fẹ́ fi ra irinṣẹ́ tó máa tún jẹ́ kí iléeṣẹ́ yìí lọ síwájú jù báyìí lọ. Fún ẹ̀yin tó bá fẹ́ support wa, ẹ jẹ́ fún mi ní super sticker, super chat. Ẹ̀yin tọ́lọ́ bá dẹ̀ tó bùkún fún, tẹ̀wọ́ pé owó lẹ fẹ́ fún mi, ẹ support mi sórí GT Bank account mi, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Èmi náà ni ọmọ yín kọ́ Mògúnbíyì. Now, ẹ jẹ́ ká wá tẹ́tí, ẹ jẹ́ a tẹ́tí kí a gbọ́rọ̀ ìtorí pé kò fi bẹ́ẹ̀ láò, torí à ń plan àti ẹ̀ṣẹ̀ ra speaker ni. So kẹ bá mi manage ẹ̀, àmọ́ àti ẹ̀ àyè ẹ máa gbọ́ o.
Aláròye
Àwọn eléyìí lọ jíìyàn gbé lẹ́kìtì, ilé-ẹjọ́ ti rán wọn lẹ́wọ̀n gbére.
Ṣé ń gbọ́?
Ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Èkìtì ti pàṣẹ pé kí àwọn mẹ́rin kan, Adéoyè Sunday, Adéwùsì Dáre, Báńgbóyè Dámilọ́lá àti Ògúnláyí Ṣeun, máa lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára lórí ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti jalè àti ìjínigbé. Iwájú onídàájọ́ Lẹ́kan Ògúnmóyè ni wọ́n kó wọn lọ. Ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2017 ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n gba ìdájọ́ lé lórí yìí ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì Pẹ̀lú bí wọ́n ṣe jí arábìnrin Florence Pópóọlá tó jẹ́ ẹni ọdún 75 gbé nínú ilé rẹ̀, tí wọ́n sì gbé pamọ́ sínú igbó kan tó wà láàrin Èyí Èkìtì àti Awọ̀ Èkìtì fún odidi ọjọ́ 4, tó sì gba mílíọ̀nù 1.5 náírà lọ́wọ́ rẹ̀. Ọwọ́ ọlọ́pàá tẹ àwọn ọ̀daràn ọ̀hún lásìkò tí wọ́n kó wọn lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn mìíràn tó jọ mọ́ ìgbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi àti ìdígunjalè. Ẹ̀sùn wọ̀nyí nílé ẹjọ́ júwe pé ó lòdì sí òfin ìpínlẹ̀ Èkìtì tí wọ́n kọ ní ọdún 2004 àti òfin ìjínigbé tí wọ́n kọ ní ìpínlẹ̀ náà ní ọdún 2015. Agbèfọ́ba Ọ̀gbẹ́ni Julius Ajíbọ́lá pé ẹlẹ́rìí mẹ́rin. Bákan náà ló tún kó àwọn ohun tí wọ́n fi gba ohùn àwọn ọ̀daràn náà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ́síbíìtì láti fi ẹjọ́ rẹ̀ múlẹ̀ ṣinṣin. Nígbà tí àwọn afurasí ọ̀daràn yìí sọ̀rọ̀ láti ẹnu agbẹjọ́rò wọn, Ọ̀gbẹ́ni Chris Omokari àti Sunday Okai, wọn kò pe ẹlẹ́rìí kankan, ṣùgbọ́n wọ́n bẹ ilé ẹjọ́ láti ṣíjú àánú wò wọ́n. Nínú ìdájọ́ rẹ̀, ó sọ pé agbèfọ́ba náà ti ṣe ohun gbogbo láti fìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀ ṣinṣin. Bákan náà ló tó fìdí ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kan àwọn ọ̀daràn náà múlẹ̀ pẹ̀lú. Lẹ́yìn gbogbo atótónu, adájọ́ náà pàṣẹ pé kí àwọn ọ̀daràn yìí lọ lo ìyókù ayé wọn lọ́gbà ẹ̀wọ̀n.
Ah, kábíyèsí.
Taofeek Sodiq ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́.
Ṣẹ́yìn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ lè mọ̀ pé èmi ọmọ yín máa bí mi ò èèrà tí ó bá lọ́mọ nínú. Mo máa ń sọ ọ́, oore tẹ́yìn náà máa wá ṣe fún mi ń sìn ní pé kẹ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó jẹ́ kó dé, torí kìwúrí tó dáa jù ń bẹ́ẹ̀ ni wípé kí fídíò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ̀ka dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò le dáadáa, kó tó lè máa kọ́kọ́ gbẹjọ́gbẹjọ́ máa nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí ò dáa ni. Bóyá o máa gun orí madam láàrin ìṣẹ́jú 5, á da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni gẹ́ fún ọmọkùnrin kó tó wájú ọmọ Yorùbá. Ah, bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀ ni, o fẹ́ àdódùn, anything tó bá fẹ́, pé Bàbá Máyégún. Bóyá o ní liver problem, prostate cancer, o ní heart problem, o ní cancer, o ní àdá àbí anything, ulcer, anything tó mo lè, mò ń fọwọ́ bàbá Láàólà Bitter Tea, mò ń fọwọ́ wọn sọ̀yà fún yín wípé tẹ bá pè wọ́n, ẹ̀ ní kábàámọ̀. Kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. Nọ́mbà wọn ni wọ́n ti pè yẹn. Nàìjíríà ni wọ́n base sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, wọ́n ní head office ní UK. Wọ́n máa ń supply káàkiri ni. So that's it. Now, ìpele kẹta, kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kó sọ lọ́hùn, ó ti kú wọn tí sí. Ìròyìn kan ń kàn mí lára báyìí báyìí wípé àwọn àgbà Fúlàní wọ́n ti ń gèka àbámọ̀ jẹ. Tẹ́bá ẹ̀yin dábàá tí wo fídíò tí mo jùlẹ̀ last, ẹ lọ́kẹ́ lọ wò. Ṣé mọ̀ pé torí bàbá wa olóyè Sunday Igboho làwọn Fúlàní ṣe ń pe bàbá Tinubu látijọ́ tó ń bá wọn ṣe meeting? Wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti rí i pé wọ́n pa bàbá wa olóyè Sunday Igboho lẹ́nu mọ́.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ló gbé wọn dìde, Ọlọ́run fún ara ẹ̀ tí wọ́n á ń jẹ́wọ́ agbára ẹ̀ débi pé à ń gbọ́ pé wọ́n ní bàbá Tinubu fún ara wọn, wọ́n ń yarí fáwọn Fúlàní yẹn pé kí ló ṣe ẹ mọ̀, but bàbá ò lè fi ogbẹ́nu sọ̀rọ̀ bó tiẹ̀ jẹ́ pàwọ̀ support wọn. Yes, still yet, bàbá yẹn sì mọ̀ pé ìjà tí bàbá wọn olóyè Sunday Igboho ń jà, ìjà àárẹ̀ ni. Mi lè máa fi ogbẹ́nu sọ̀rọ̀. Ìyẹn ní nǹkan kẹta tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí. Àwọn tó fẹ́ jẹ́ kí bàbá Tinubu lé Chief Sunday Igboho kúrò lù nísìn, àwọn fún ara wọn ti léra wọn kú kúrò nílùú, torí ròyìn tó ń kọ́ mi lára ní pé wọ́n ti sá lọ sí Ethiopia. Bẹ́ẹ̀ ni ìròyìn tó kọ̀ wá lára nìyẹn. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò tí mo ṣe last, ẹ lọ wò. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ dẹ̀ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification button yín, ẹ̀ẹ́rì tí wọ́n yà sẹ́gbẹ̀ẹ́ bí aago báyìí, kẹ́ tẹ̀, kí ẹ fi sí all. Ọ̀fẹ́ ní subscription YouTube. Ẹ comment, kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho ṣoreṣore ni wọ́n. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ojú tí àwọn ẹni bí fi ń wo olóyè Sunday Igboho, irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ni wọ́n jẹ́ o. Aláàánú ọmọ Yorùbá, ẹni tọ́rọ̀ ilẹ̀ Yorùbá tó mọmú láyà ẹ̀, òun ni bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ wọ́n bá wa àdúrà náà lè fi ránṣẹ́ sí wọn, ẹ máa fàdúrà ránṣẹ́ sí wọn. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bá wọn sọ, àbẹ́fẹ́ fún wọn ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ pè mí, ọmọ yín Mass B TV. Kódà kẹfẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fóònù, ẹ bá wọn sọ̀rọ̀ yá. Ẹ má jẹ́ kí anybody scam yín o. Don't let anybody scam you. Tẹ́ bá fẹ́ support bàbá wa, ẹ pè mí, màá connect yín mọ́ wọn live and direct. Bóyá ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn ni, bóyá ẹ fẹ́ ṣe gba, ẹ fẹ́ ṣàwọ̀ fẹ́yìn, tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, ẹ pè mí sórí +229 5774 7970, +221, +229 5774 7970, WhatsApp only. Ẹ̀yin tẹ́ ń rojọ́ mi láì dá káàkiri, by now ó jẹ́ kí orí yín ti pé, kẹtìrí pé ilé tọ́lọ́hún kọ́ ni máa bí kò lè wò, torí àwọn kan wà, gbogbo bí mo ṣe ń ṣe dáadáa yìí tí Ọlọ́run dá sọ̀rọ̀ mi, tẹ́yìn èèyàn nífẹ̀ẹ́ mi sí everyday, àwọn kan wà tó jẹ́ pé ẹjọ́ mi ni wọ́n ń rò káàkiri, ni wọ́n ń rò ní búburú. Wọn ò ní evidence kankan against mi, just because pé wọ́n rí pé bàbá olóyè wọ́n nífẹ̀ẹ́ mi, òkọ́ rí pé mi fún ara mi, mi ìbára mi jẹ́, wọ́n rí pé mi ìgbégbá fine bara. So kò yé wọn ọmọ bọ́lọ́run ṣe ń ṣe. Ọlọ́run ni ní òjò tí ń pagún mi bọ̀ tipẹ́tipẹ́. Ẹ mọ̀gbà tí mo ti ń pariwo fún òmìnira ni. Ẹ mọ̀gbà tí mo ti ń pariwo ìjọba tí ò dá ni, tí mi tiẹ̀ mọ̀ pa lè pè fún Yorùbá Nation. Ẹ lọ wo fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀, mass burial for all our leaders. Fún wọn tó bá mọ̀, èmi ni, èmi ni mo wà nù fídíò yẹn about 13 years ago. Nísìnyí báyìí, any country tí nǹkan tí ò dá bá ti ṣẹlẹ̀, tó já wọn leader wọn ni wọ́n jẹ́ problem, fídíò ẹ̀ ló máa ń launch níbẹ̀. Anytime tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, fídíò mi ló máa ń kọ́kọ́ jù síta, mass burial for the bad leaders. Ṣe é pé fídíò yẹn evergreen video ni, torí nǹkan tí mò ń sọ nígbà yẹn, ó sì ń ṣẹlẹ̀ up till now. Nísìnyí báyìí, kò wá ń ṣe mass burial for our leaders mọ́, freedom for Yorùbá Nation ní báyìí báyìí. Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹ̀dá tọ́lọ́run bá ń gbéga, tó bá ń gbé lọ síwájú, ẹ̀dá kan ò lè fà á ṣubú. Ẹ lọ ronú pìwàdà. Bóyá tẹ bá ronú pìwàdà, gbogbo effort tẹ́ ń lò, tẹ fi ń bà mí jẹ́ fún gbogbo àwọn tẹ̀lé ń bà mí jẹ́ fún, mo fi Ọlọ́run búra fún yín, almost gbogbo wọn ló ń pè mí tí wọ́n ní kí n ṣọ́ra fún yín. Ṣùgbọ́n kí mo kàn ẹ wo Oòduà gbé wa kúrò nígbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ yẹn ń tẹ̀síwájú. God bless you, our father, the oracle of our time, emeritus merited professor, Professor Adebanji Stephen, our genuine father and our genuine leader, the oracle of our time. And also, God bless our father, General Commander Doctor Chief Distinguished Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. I love you all, my fans. God bless you all. Stay blessed.